Mi olóyè Ìgbòho Òòṣà, àbólẹ̀ Yorùbá ó ṣe pàtàkì.
Ó ṣe kókó.
Ó wà very very important.
Àjọ fọwọ́sowọ́pọ̀ gbogbo wa kájọ ṣe yóò dẹ̀ ní tiwa.
Àmín, àmín. Ẹ sáré kí gbogbo àwọn tẹ̀lé wa jáde.
Mo kí gbogbo ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ tẹ̀lé wa lọ sí ìjáde láti lọ sọ́dọ̀ bàbá wa láàfin, bàbá wa Kábíyèsí Olúgbọ́n. Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ parẹ́. Ilẹ̀ Yorùbá ọ̀dẹ̀ gbé wa, àní sàṣetì.
Àmín.
Mo dúpẹ́ tẹ́ pé mi ráyè dúpẹ́ lọ́pọ̀lọpọ̀, èrò pọ̀ ọjọ́ yẹn. So gbogbo ẹni tí ń rò pé wọ́n expect pé kí n ráyè kí àwọn tí mi ráyè kí, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ má bínú, mo bẹ̀ yín. Ẹ gbogbo ẹni tí ń bínú, ẹ má bínú. Ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, ká jọ bẹ̀ sí jọ sí. So látòsù tó ń bẹ̀ lọ́nsìn, a máa bẹ̀ sí lọ kí àwọn bàbá wa láti bá wọn sọ̀rọ̀ ààbò ilẹ̀ Yorùbá. Mo sì fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa tádejọ tájọ sí security ilẹ̀ Yorùbá wà very important pé tá a fi bẹ̀rẹ̀ náà tẹ́lẹ̀ náà nìyẹn. Ọlọ́run ní gbójú tiwa. Ẹ dákun, mo bẹ̀ wá, ẹ má jà bínú síra wa, ẹ jẹ́ àjọ sí. Mo bẹ̀ wá, mo bẹ̀ wá, ẹ má jà búra wa pàǹbára wa jà lásìkò yìí. Ẹ jẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀, ilẹ̀ Yorùbá ó dẹ̀ gbé gbogbo wa.